Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Eléyìí ò jojú Nàìjíríà náà. Ẹ ẹ lẹ́sà o, ṣàlàáfíà ni? Ńbo lẹ ti ń ṣiṣẹ́ ní Nàìjíríà ní àná? Ìlú Nàìjíríà kọ́ lòun wà báyìí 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 lòun gbé ẹ, òun ni bàbá ọba níbẹ̀, kinní kan kinní kan. Wọ́n ṣàkálàyé wọn kúrò fún DPO bẹ̀. Bá a ṣe máa bá a ṣe ibi iṣẹ́ tá a bá pa ọ̀gbẹ̀rì ni a gbọ́dọ̀ pọ́n máa wo bẹ́ẹ̀ o. Ìwọ dírẹ́fà, ó dàbí pé wọn ò lówó jẹun dáadáa, ìwọ wàá sùn pẹ̀lú wa nù sẹ́ẹ̀lì o. Bàbá bá ṣe rẹ́ yìí, ó dàbí pé ẹ̀yin yọkùn ara yín dán, ẹ lọ wọ́ hòtẹ́ẹ̀lì àbí kẹ́ padà sílé yín kẹ́ lọ sùn. Ohun tá a ṣe ń sọ pé tó bá ti lówó lọ́wọ́, òfin lọ́ọ̀ ti tẹ̀ yàtọ̀ sí ti ẹni tó lówó. Ara ẹ̀ náà lẹ tó rí yẹn. Dírẹ́fà, ìwọ sùn sínú sẹ́ẹ̀lì wá ń bí, kó máa yí lọ, kó máa yí bọ̀, kí dùn jẹ́ dáadáa. Tó bá dọjọ́ mi orí apé onímọ̀ ìpó yẹ kó record. Ẹ̀yin daddy, ẹ̀yin ẹgbàlẹ́ lọ, kẹ́ lọ yọ, kẹ́ lọ gba tẹ́gùn sára. Tẹ́ bá dẹ̀ ní èsì ẹ lè tán, ẹ máa bọ̀ láàárọ̀ la. Wọ́n ṣàlọ, bàbá lọlé àtìyàwó ẹ̀ tán jọ lù. Àmọ́ bó jẹ́ mọ́ pé bóyá bàbá ẹ̀ ti wá ní internal injury tí àwọn ò mọ̀. Jẹ́ pé health kìíní ní Nàìjíríà náà wọ́n fi bẹ́ẹ̀ ṣe kìíní dáadáa, àfi tó bá ṣe ló dìgbà tó bá complain tó lọ sí hospital. So wọ́n wá dé lọ́jọ́ kejì, DPO àti dé o. Ẹ jẹ́ ókè ókè, ẹ jẹ́ kí n pe kábíyèsí ká mọ itú tí kábíyèsí fẹ́ fi yín pa, bóyá ilẹ̀ máa lọ fi ló, bóyá ẹ̀yin ló máa fi rúbọ ọdún tó ń bọ̀ ni o, bóyá kẹ́ ọ́ dẹ̀ máa dá yín sí ni o, bóyá ó máa fi yín sínú túbú ni o. Ẹ jẹ́ kí n pe kábíyèsí, ẹ ní sùúrù. Gángan kábíyèsí ó máa gbé call. Ẹ jẹ́ kí n pe PA wọn. Pánpánpán, PA ó máa gbé call. Náà bá pe kábíyèsí títí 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 títí. Ajá ni, ẹran ni, bóyá kábíyèsí ti pa fóònù ni o, bóyá ó rí pé DPO ló ń pè òun tó wé pé ẹjọ́ bàbá ọba Ọ̀yọ́mèsì Ọ̀yọ́túnjí ló fẹ́ mú wá láì ní gbèjọ́. Ńgbà tí DPO dẹ̀ rí tó dẹ̀ rí pé ọba ọ̀gbẹ́ call òun, bàbá, ẹ̀yin àtìyàwó àti dírẹ́fà yín, báyìí báyìí o, ẹ̀yin ẹ máa lọ lé yín o. But bàbá ò lọ sí hospital. Internal injury òun ti wọ́n ti na bàbá kọjá normal. Bàbá dẹ̀ ti dàgbà díẹ̀ náà. Lílù tó ń lu bàbá, bàbá kú o, bàbá lọ o níwájú Ọlọ́run àtẹ̀yàn bá ṣe ń gbọ́ o. Bàbá Ọ̀yọ́mèsì, bàbá ọba Ọ̀yọ́túnjí, ó parí o. A ò wá gbọ́ nǹkan kan bí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kò sí case, kò sí pé kábíyèsí ẹ̀rí ẹ wá dájọ́, kábíyèsí báwo lẹ ṣe ṣe, kí ló àwọn wo ló nà, báwo náà ṣe nà. Wọn ò tí béèrè lọ́wọ́ bá wọn ò tí béèrè o. Lèmi ṣe ń sọ pé Nàìjíríà a sì ní problem, a sì ní problem. Tá a bá rí i pé olówó là ń sìn, kò sí tó má nìkan máa arrest kábíyèsí, torí tó bá jẹ́ pé normal person ní individual kan ní tó lóun chairman obì kan tó dẹ̀ na èèyàn pa níwájú ẹ̀, tó ń tàn dẹ̀ kú, at the end of the day, criminal case tó tó láyé yóò sí. Ohun táwọn bá wù mí fà òun nìyẹn, ipò bá Mohbad jà ni Mohbad fi kú. Òun náà ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọba Aláàfin sìn, wípé wọ́n nàyàn níwájú ẹ̀ láàfin ẹ̀, onítọ̀hún dẹ̀ kú, a ò dẹ̀ gbọ́ nǹkan kan. God bless you, my brother. A ò dẹ̀ gbọ́ nǹkan kan, ẹnì kankan ò dẹ̀ sọ nǹkan kan sí pé kábíyèsí o, báwo lẹ ṣe pa, àwọn wo ló nà ọ́, ẹ jẹ́ ká rá àwọn tó nà ọ́, báwo náà ṣe nà ọ́. Torí ẹni tó bá rí bàbá yẹn náà fi gbogbo ara ẹ̀ wọ̀n bó ṣe ṣe léṣe. Bàbá yẹn fi gbogbo ara ẹ̀ wọ̀n bó ṣe ṣe léṣe, gbogbo àpá lára lẹ́sẹ̀, látòrí pé kò dúró sójú kan, látòrí pé kò sọ pé ẹ bàbá o, ẹ̀yin títí ni mò ń ṣe o, látòrí pé ó sọ wípé hello ma, ẹ káàárọ̀, God bless you.
Ifẹ̀ ni Esabod kò ní sọ case ẹ̀ lẹ́ẹ̀kan, ó mọ máa ṣe show fún máa yẹn lọ ni. Esabod gbọ́ ohun tó ṣẹlẹ̀ yìí o, ó ṣe show fún lọ́jọ́ kan, ó dẹ̀ kó bẹ́ẹ̀ o. Ó tó bá wá jẹ́ pọ̀ bá Ifẹ̀ lélẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ni, Esabod àti ṣe show 100 fún máa yẹn, á ti toríṣiríṣi èèyàn, gbogbo àwọn èèyàn á ti bá wọn pé ẹ wo dídí ọba tó sọ pé òun kàwé, ẹnjìníà ló pé máa yẹn o láti Canada. Ó wá láti Canada, ó tún wá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Ṣé ti rí pé ọ̀tẹ̀, ṣé ti rí pé ìwà Nàìjíríà ò lè kó nínú wa? Ìwọ tó wà nílùú òyìnbó tó jẹ́ kó dé with respect, ó ti dé, ó tún wá gbọ́kọ̀ táwọn bàbá ẹ̀ ṣe. Ah, ó lágbára. Nígbà tí mo gbọ́ fún odindi ọba tó kàwé tó ń wá láti ìlú òyìnbó, ó tún bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Ó tún ti pààyàn. Ṣé rí màá yẹn àtàwọn family màá yẹn ti kú? Tí family ẹ̀ bá dákẹ́, wàhálà wọn ni. Kó lọ sí American embassy, kó lọ fẹjọ́ ẹ̀sùn. Tó bá lè help ẹ̀ láti ṣe case pẹ̀lú ìyàwó fún, kó tún gba Canada embassy lọ, kó lọ sọ pé ọmọ wọn o tó jọba ní Nàìjíríà ti pààyàn. Ṣé bá gbé nínú Canada pé ó jọba? Ṣé ní tí kíní yìí bá kó ọ̀n báyìí, tó bá ṣe òfin sí, máa yẹn á mú jẹ ní apààyàn kíní kan bí olójú olójú bó ojú èkúté yẹn. Ìwọ tó ní ẹnjìníà ni ẹ, ó dẹ pé ìyàwó ẹ ní nọ́ọ̀sì. Ìyàwó ẹ, ṣíyàwó ẹ wà lórí ìjókòó gbà tó pààyàn? Ìyàwó ẹ gbére lóde lè sọ fọba. Àwọn ọba òṣì mi ò mọ iye ọba òṣì tó jẹ́ olùsì tó jẹ́ pé fọmá ni ní Canada, tó wá délé ìjà wá gbogbo kó fẹ́ joyè kan torí owó kan, ó wá lọ pa bàbá oníbàbá. Ní ìjẹ́ ìgbọ́wọ́ ẹ̀ tó bá jẹ́ pé àwọn oko ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀tẹ̀ pẹ̀lú Ifẹ̀ ni àníwá àwọn nìyẹn. Ìwọ tó wá láti ìlú òyìnbó, ṣé kò kí ti bá ti wò máa ní irú life wo lélẹ̀? Ìwọ tó wà nínú wa ò lè kú ò. Nǹkan tó yà mí lẹ́nu nìyẹn. Tó bá wọn kọ́ dákẹ́, tí àwọn yẹn bá fẹ́ ṣe ni, tó bá jẹ́ pé Ọlọ́run tó wáyé pé ọkọ mi nìyẹn ni, màá bá wọn délẹ̀, màá bá lókun tó jẹ́ pé gbogbo newspaper tí ò bá gbé ní Nàìjà, wọ́n á gbé ní abroad. Màá jẹ́ ìyẹ́ tó jẹ́ pé wọ́n á fi jẹ́ òfin. Ó lè rí òfin ní Nàìjà, but ìyàwó yẹn jẹ́ foreigner, ó lè rí òfin nílùú ẹ̀. Ẹ ṣe, ẹ jẹ́ kí n dúró.
God bless you. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, ọlọ́pàá ti lọ pé DPO gan pàápàá tó ní tó ń pe nọ́mbà ọlọ́pàá tí ọlọ́pàá àbí tí ó pe nọ́mbà Aláàfin tí ò gbé, kò tí ì lọ bá Aláàfin kó béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo dẹ̀ lẹ ṣe pa, báwo lẹ ṣe lù tó fi tẹ́ fi lù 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 tó kú dànù. Àti rí DPO kó lọ síbẹ̀, IG ò tí ì rọ̀yàn lọ, CP Ọ̀yọ́ kò tí kàn án. Kí ló fà ní wípé ẹni tó pààyàn ọba ni. Òun àkàkà iná ló kú sí, so òun náà ló pa la máa wí nìyẹn. Àkàkà iná ti lù pa, òun náà ló pa la máa wí nìyẹn. Òun ni wọ́n ń gbèjà tán fi na ọmọ lọ, tán fi na bàbá ń bàbá, tán fi lù ú pa. Ọlọ́pàá ò tí ì rìnyẹn di bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àti ìgbẹ́gbọ́n ti open case kankan lórí ọba, àti ìgbẹ́ ní investigation kankan. Wọ́n ti fẹ́ fọgbọ́n pa á mọ́lẹ̀ nítorí bàbá ọba Ọ̀yọ́túnjí, ó lè má jẹ́ pé kò fi bẹ́ẹ̀ mọ̀ọ́yàn dáadáa ní Nàìjíríà. Ẹ mọ̀ pé Amẹ́ríkà lòún lo most life ẹ̀ tó fi di bàbá ọba. Àwọn tàbí ń sọ fáwọn olè bí Ọ̀yọ́mèsì nìyẹn pé tẹ́ bá máa fèèyàn jọba, ẹ má ti torí owó tẹ́ kọ́kọ́ gbà lọ́wọ́ ṣe Báyọ̀ ni òun ló da gbogbo case yìí rú tó fi jẹ́ pé Ọ̀wọ́ Adé ló wá jọba. Owó 10 million tẹ́ ẹ gbà kátẹ̀sẹ́ pẹ̀lú tó ṣe kinní ni, tí kò yẹ kí àwọn Ọ̀yọ́mèsì yẹn gan pàápàá kan ti dìsóònù wọn dànù, wọ́n ti lé gbogbo wọn lọ. Ńgbọ́ Ọ̀yọ́mèsì bá ń gbọ́ owó kẹ́ tó lè fi ẹnìkan jẹ ọba tíyẹn wá há yín lọ́nà fún ẹ, wá wò pé kò sí ṣíṣe, kò sáì ṣe. Ẹni tí ò tiẹ̀ ní interest rárá tó wà ní Canada, òun ni fáwá mú. Ṣá máa blame ẹ̀ nígbà tó jẹ́ pé ó rí platter of gold ni kò kúkú jà fún ẹ̀yin lẹ ní kinní kan, Ifá ti ní kinní kan, ẹ̀ ó yá, mo ti débẹ̀ náà ni. Lẹ́sẹ̀ rí pé ńgbà tí Ọ̀ọ̀ni dé tó fẹ́ lọ tán ní tó ń jọ pàdé pẹ̀lú Ọ̀ọ̀ni, ìgbéraga yẹn wọ̀ lọ́wúrú lára. Ó dẹ̀ ti gbàgbé pé látijọ́ tí aláyé ti dáyé nílẹ̀ Yorùbá yìí, Ọ̀ọ̀ni sì ni wọ́n sì ń pè lórí ọba. Nígbà tí bàbá tibí náà wà ń bẹ̀, Adéyẹmí, tí Síjú Adé jẹ́ Ọ̀ọ̀ni, kò síbi tán máa lọ, Síjú Adé náà máa respect jù.
Kò síbi tán máa dé nílé ayé tó occasion kankan bá pa wọ́n pọ̀, Síjú Adé sì ní number one tó máa kọ́kọ́ gbé síwájú. Ó yẹ kí yẹn sì wà ní mind gbogbo wọn lọ́yọ̀ọ́ State yẹn àbí lọ́yọ̀ọ́, wípé kò wá síbẹ̀ ṣe máa ṣe àwọn tó wà ń bẹ̀ nísìnyìí náà, Ọ̀wọ́ Adé àti Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀, Adéyẹyè, tó bá jọ pàdé níbì kan ṣoṣo, wọ́n á sì respect Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀ sìn ju òun lọ. Tó bá kó gbogbo ọba pọ̀ tó lọ rí, ó yẹ ìyẹn ọba ẹ bọ́ síbí, ọ̀tọ̀ la yọ ní gẹ́gẹ́ bí olórí ọba wọn. Ó yẹ kó ti máa yé yín lọ́yọ̀ọ́ State. Ó yẹ kẹ́ ti mọ̀ ẹ̀gbọ́n lẹ́gbọ́n, kẹ́ ti mọ àgbàlagbà. Ó yẹ kẹ́ ti mọ ẹni tí gbogbo òlú sọ ipò òun làgbà. Kì í ṣe bí ẹ̀yin Ọ̀yọ́ kónkóló ẹ̀ wá sọ pé ọba tuntun yín làgbà. Gbogbo Nàìjíríà, Ọ̀ọ̀ni náà sì gbé àgbà fún. History rádaràda tẹ̀ ń ṣe, ó lè wá sọ pé Aláàfin làgbà, àmọ́ in real life, lójú gbogbo wa pátápátá, tó bá gbé Ọ̀ọ̀ni lẹ̀, tó bá gbé Aláàfin lẹ̀, a máa ṣe sọ wípé Ọ̀ọ̀ni sì ní number one. Àwa tá a kì í ṣe bí Yorùbá dáadáa, tá a bá yín tẹ̀lé Odùduwà dé ọ̀rọ̀ yíyan tẹ̀lé Aláàfin ṣe kinní kan, àyàn ọ̀run àwa. Ohun táwa bá ń lẹ̀ tó dàbí àròbá òun ni wípé Ọ̀ọ̀ni gangan ní adelé Odùduwà. Òun gangan ló dàbí pé ọba gangan nísìn fún gbogbo ọba nílẹ̀ Yorùbá. Òun gangan dẹ̀ la ṣe rí pé níbikíbi tán bá lọ, táwọn méjèèjì bá wà, Ọ̀ọ̀ni máa dúró gẹ́gẹ́ bí olórí ọba pátápátá ni. Aláàfin máa dúró gẹ́gẹ́ bí subordinate fún Ọ̀ọ̀ni ni. Wọ́n lè wá kíra wọn kíkan tẹ̀ o, wọ́n lè kíra wọn kíkan jókòó o, kó máa rẹ́ pé òun lọ̀gá o, àmọ́ in real life, Ọ̀ọ̀ni ṣì ní number one. Ẹ̀yin Ọ̀yọ́, ẹgbẹ́ abẹ́ dáhùn. Ìtàn orí burúkú tẹ̀ ń pa, ẹ lọ máa pa fúnra yín. Àwa òkó yẹn jẹ́ ọ̀dẹ̀ rí tàn rádaràda tẹ́ ẹ gbé tira, tẹ́ fi ọba yín jẹ number one. Àwọn ò rí yẹn. Bẹ́ẹ̀ délẹ̀ Haúsá, Ọ̀ọ̀ni ni. Bẹ́ẹ̀ délẹ̀ Yíbò, Ọ̀ọ̀ni ni. Bẹ́ẹ̀ dé Ìbàdàn, Ọ̀ọ̀ni ni. Bẹ́ẹ̀ dógùn State, Oǹdó, Ọ̀ọ̀ni ṣìnà ṣìgbà ní number one. Àbáwádé Ọ̀yọ́ State, ẹ̀yìn Ọ̀yọ́ town, ìlú kókóló náà, gbogbo náà mélòó náà lọ́yọ́ náà àti débẹ̀ rí. Ẹ̀yin nìkan náà lè wá ń gbé ọba yín gẹ̀gẹ̀gẹ̀ ojú Ọ̀ọ̀ni lọ. Òní kinní kan, kinní kan adelé ni, kinní kan ẹrú ni. Ta ló bá yín sọ yẹn?
You go.
I supposed to be in ara show, ara trade. Ẹ̀yin nìkan lẹ mọ̀ pé Aláàfin ju Ọ̀ọ̀ni lọ. Ìtàn rádaràda tẹ́ wá pa fún Ọ̀wọ́ Adé ọba yín sìn lòun náà fi ń wùwà tó lọ fi lu ẹni ẹlẹ́ni pa, tó pa pátápátá. Tọ́ba ni wọ́n rákòrò ní bàbá ọba Ọ̀yọ́túnjí á ti dé ọ̀run látòrí ọ̀tẹ̀, látòrí èmi lọ̀gá, ìwọ lọ̀gá, ọba wa jù wọ́n lọ, èmi kò jù wọ́n lọ. Ìyẹn náà wá jókòó jókòó, ó múra ìmúra ọ̀tẹ̀. Tẹ́ bá wo Ọ̀ọ̀ni nígbà tó kọ́kọ́ jẹ ọba, ẹ máa rí pé Ọ̀ọ̀ni yẹn, ẹni tó wà peaceful, tó ní tó love peace ni, ó wà peaceful. Síjú Adé àti bá Adérẹ̀mí, wọ́n jà títí wọ́n fi kú ni, títí Síjú Adé fi kú. Síjú Adé ò tẹ̀kí fẹ́ rí. Tẹ́ mọ̀ pé Síjú Adé náà yẹn náà gbàgbàkúgbà, ìyẹn ọba Síjú Adé kò gbàgbàkúgbà, owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó kò sí tí Aláàfin lè fi bùgá ẹ̀. Àmọ́ gbà tí ọba ìtọ́wà ń bẹ̀ sì dé, Adéyẹyè, kò ṣe méní kò ṣe méjì, ó wá peace lọ bá Aláàfin. Ibi tẹ́ máa ti mọ̀ pé yẹn ò fi bẹ́ẹ̀ kò ń ṣe ẹni tó jẹ́ pé bó ba ọpá bó ba ọbù lẹ́sẹ̀, ó lọ bá Láàfin. Já gbàgbé àwọn tọrọ àná, ìwọ lọ̀gá, èmi lọ̀gá, gbàgbé ẹ̀. Ìkan náà ni wá, ọmọ Odùduwà ni wá. Wọ́n ṣe jọ ṣeré, wọ́n jọ ṣe kinní, wọ́n kíra wọn dáadáa. Àwa àyànlá kan ń dá gbogbo èrú bọ́ọ̀ni tí Aláàfin bá jókòó tọ́yọ̀ ní tẹ̀ tó kí àti sọ pé ó ti respect ẹ̀ nìyẹn. Gbọ́dẹ̀ jọ́ni ló jókòó tí bàbá Adérẹ̀mí Tó débẹ̀, tó bend down, tó ń nawọ́ kí Ọ̀ní àti ó ti respect Ọ̀ní náà nìyẹn. Àwọn blogger mọ́ àwọn commenter mọ́ gbogbo wọn ló da gbogbo èrú fún àwọn méjèèjì. Tọ́ni bá jókòó, ó ti di dandan náà. Tálàfin bá fẹ́ kí ó gbọ́dọ̀ lọ ṣe bí ẹni stretch ọwọ́ lọ bá. Ìyẹn la wá ń gbé kiri. Ẹ wò ńgbà tó kọ́ ní bí Ọ̀ní ṣe kinní kan. Ẹ wò ńgbà tí Aláàfin kí Ọ̀ní bí. Ẹ wò bá Aláàfin ṣe bend down fún. That's okay. Ìyẹn la máa gbé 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 gbé, but ọwọ́ tí eléyìí wá gbé, ó ti jẹ́ kán mọ̀ wípé òun ò understand ìṣẹ̀ṣe, òun ò dẹ̀ bá peace wá, ọ̀tẹ̀ lòun gbé dé, kádà gbogbo ẹ̀rú ni ló fi ṣe gàràgàrà, ló lọ fi pa bàbá ń bàbá, ló fi ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ló lọ pa bàbá ń bàbá. Nítorí yẹn wá sọ fún wípé nígbà tá a ti bẹ̀rẹ̀ Ọ̀yọ́túnjì yìí o, Ọ̀ọ̀ni ló ń gbadélé wa lórí o. Ó tán, Ọ̀ọ̀ni ló ń gbadélé wa lórí o. Ó parí. Ibi tí bàbá tí Aláàfin tó ti fọ́ gbogbo ènìyàn. Àmọ́ pé lóòótọ́ dírẹ́fà ń kọ́, ó ń record. Bàbá ni bàbá Gaddafi. Bàbá nìyẹn.
Ilé ayé ẹ máa rójú.
Àmì lágbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ mú orí tó wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo fẹ́ bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ yìí nítorí pé Oòduà ní mí tọkàntọkàn.
Kò sí rọ́ńbẹ̀.
Mo sọ pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà wa táwa yìí, ẹ tó bá ń ṣiṣẹ́ káfíńtà, agbésẹ́ ẹ̀fọn pé agbésẹ́ bíríkìlà fún ẹlòmíín ṣiṣẹ́ bíríkìlà, wọ́n agbésẹ́ mẹkáníìkì lé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni o.
Mo tẹ̀ bí pé ọba tí wọ́n ní wọ́n ń jẹ́ ńlẹ̀ Yorùbá, most of them ọba politician nítorí kí ìlú lójú kó ráàyè nìyẹn. Wọ́n dẹ̀ ní pé awọ́ yíyáwọ́ kúròkun àbá àfiwé tọ́mì. Ṣé ìfẹ́ òye ìfẹ́ òwò dáyé níbi ojú wọn gbé mọ́lé ayé ló kọ́kọ́ wà ní àbọ̀yọ̀ Aláàfin? Ṣe rí ọwọ́ ajé ọbọ̀ Ọ̀yọ́ wà wá ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ tá a ṣe meeting tí wọ́n máa ti caution everything pẹ̀lú sísọ̀rọ̀ bí Nàìjíríà ṣe wà tí yà ń já àwọn èèyàn wa. Ọba mi ò máa lọ́n títì, security ò ní lè secure ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ọba ló nílùú, ìlú ò belong fún àwọn ìjọba. Aráàlú lọ́ba dẹ̀ ìjọba lé lórí. Torí ẹ̀ ni pé ọ̀wádé láàrin lọ́wọ́ yìí tá à ń sọ̀rọ̀ yìí, ó ti ń bàjẹ́ bọ̀ látòrí àwọn many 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 people wọn.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo tó jáde lẹ́nu Rashidi èmi àti ìlú wo kò yẹ kó jáde náà. Ìwé iléeṣẹ́ wọn lù ó kú la ṣe ń gbà sọ̀rọ̀ lórí Ọ̀yọ́ tó jí tàdé ń sọ yìí, Ọ̀yọ́ tó jí tà ń sọ yìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tó dá sílẹ̀ lábẹ́ wọ́n ti ra bẹ̀yẹn sìn.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Ká ní ayé ìsìn ni wọ́n ní tabẹ̀ yẹn fún wa. Wọ́n ti ra bẹ̀yẹn sí láti 1970.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ rà yí pé kó lè jẹ́ bí tourist center to showcase our culture and tradition. Asọ́mọ Oòduà. Ìyẹn ní wọ́n fi dọ́yọ̀ tó yí yẹn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn kan tí wọ́n mọ̀ tán tí wọ́n dẹ̀ ń bá rọ̀bá, wọ́n dẹ̀ ní pé àrọ̀bá tẹ̀ wòye ní ọba àtàn.
Bẹ́ẹ̀ ni o.
Ó kálukú ti dorí everything kodò lẹ́gbẹ́ ìṣẹ̀ṣe àṣà wa ní ká mú lárugẹ. Nígbà tó ọmọ Yorùbá mi ò lè sọ Yorùbá tó bá gbé fún un, tó Yorùbá bá kọ story fún wa, sọ story ò lọ́fẹ́ tẹ̀lé ni.
Àbí o.
Ẹgbẹ́ wọ́n yẹ ká.
Bá.
Àwọn tó sọ gójì ló ń sọ̀dún o.
Bẹ́ẹ̀ ni o.
Owó tó dẹ̀ ń ṣe abọ́yadé.
Gbogbo ọlọ́yà ni.
Ló ń ṣe. Wo little things tó ṣẹ̀ sí Snoop Dogg recently, ní couple of days ago. Tó yìnbó gan sọ fún gbogbo àkókò àṣìlú ẹ̀. Níbo ni ìlú Snoop Dogg? Amẹ́ríkà kan ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ṣé colour ẹ̀ sún funfun?
Àkó funfun.
Tó sọ fún mi pé wọ́n kó ẹlẹ́rú wá sílùú yìí lọ ṣèṣì gítà bẹ́ẹ̀ ti wá. Tó máa wà wọ́n ru Steve Wonder kan tí ìsà wọn lọ sí Ghana.
Àbí.
Wọ́n kálukú ìwé àwọn tá a wà nílé gan ta láṣà ta everything. Àmọ́ yìí àṣà àti ṣe ta gbé dání. Hello. Nígbà tó ní ìṣàwá sí bíbá yìí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, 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 kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kúrùkẹ̀rẹ̀ kó di ọkùnrin bàbá yẹn lọ́wọ́ ọba wa, bàbá wa Adéyẹyè, ọba tí kò ní pa táwọn ò ní sí tó kò ní sí àlàáfíà, ìdùnnú, ayọ̀ àjọba inú ẹyẹ wọn.
Àmì lágbára Ọlọ́run.
Wẹ́ndì nígbà báyìí wá sí ìbàyí àjọjẹ àjọmú ni. That king is the most humble king in the land of Oòduà.
Wàláì.
Nítorí mú ẹbọ ti tẹ̀ wá ayé bá tó bàbá bá ká lójú tó kì í níṣẹ́ ẹ̀. Ṣùgbọ́n wọ́n sọ pé too much of stupidity sometimes can lead to stupidity. Tẹ́ bá ti jẹ́ tùtù gbà míì, ó máa ń bá ìwọ̀sí tó pọ̀, ó máa bá dé. Pẹ̀lú káwọn ọmọ Oòduà, àwọn ọmọ ilẹ̀ káàrọ̀ òjìrì, àsìkò rèé tó kálukú máa tó fáwọn tó ń fi wọ́n jọba yìí pé ó kálukú gbọ́dọ̀ mọ ibi tó belong sí. Inú ẹ̀dùn pé ayé làwa wà tí bàbá wa Adésọjí Adérẹ̀mí ni wọ́n fi ṣe àsìkò tiwọn. Ayé gan ni mo wọ ojú mi ló ṣe nígbà tí bàbá wa síbi Adéjọba ní 1980 tó tó kú ní 2015 àti wọ́n bá kú kó tó wàjà 2015. Àwọn ọba ilé, àwọn ọba àgbà yẹn, ìjọba politician ní àfi lè control wọn. And it's part of the reason why torí ọba wa síbi adé ní àbáṣe change òfin tó fi wọ́n sọ́dà chairmanship. Pé although I know you people are rich, but láwọn gómìnà wa wọ́n pàgbọ́ gbà pé náà àwọn ọba ti wáyé léyìí.
Àbí o.
Ẹ̀ lè fọ́n sí ọ̀dà wa. Ṣùgbọ́n mo gbé tí nǹkan bá bàjẹ́ láyé orí tí nǹkan ti wọn àwò tó lè jẹ́ bá ti bàjẹ́, gbogbo yòókù ò lè dáa. Nàìjíríà ti bàjẹ́.
Pátápátá.
Ara tó lè bàjẹ́ náà ni pé wọ́n ń ba everything jẹ́ Nàìjíríà àti gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ní ti gọ́ọ̀mẹ̀ntì rò. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ìlú táwa ń gbé l'abroad yìí, there is rules and regulation. Ká tó sọdẹ̀mọ́ nílùú, ṣé wọ́n ní sọ́gbọ̀n ní ká gbọ́ regulation ìlú fún ẹni.
Wọ́n kà ó.
And surely you must abide to the rule and regulation of the state. And that's why everything fi ń lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀ ó kàgbèsè fẹ́. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí nílẹ̀ ilẹ̀ káàrọ̀ òjìrì kò bójúmu tó.
Kò tẹ̀ dá rárá.
Nígbà bàbá wa Adéyẹ, bàbá wa Adéyẹmí gan tán wà lórí àgbèrè. Wọ́n ṣe báyìí dàgbà tó wọ́n tó tó ẹ̀fọ́ nìyí. Wọ́n sọ pé bóyá pé ọjọ́ ọmọ sáwọn. Oní ìrìnsẹ́tẹ̀dẹ̀ ń wò yìí. Ọba tó gbé sùúrù gbé ìṣọ̀kan wá sílẹ̀ Oòduà ni. Pé kó kálukú ká sọ fọwọ́sowọ́pọ̀ kílẹ̀ káàrọ̀ òjìrì kó lè dà, ṣùgbọ́n àwọn kan wà pé àwọn ń wà ọmọ Àwùsá tó mi ní pé ọ̀nà màlè wọ́n ń ṣe kí ni wọ́n ń wà ọmọ Àwùsá. Ọlọ́run dẹ̀ rí òun ló mẹni tí ó là o.
Àbí o.
Oòduà á tẹ̀lé àwọn tó wájú ọmọ ọkọ.
Àwọn bá ṣe ń wà bí ọmọ àwùsá mọ̀ pé òdò àná ò sùn.
Ah, kò sún.
Àátó tó kálukú wa. Ẹ̀pá bóyá ká.
Bàbá nìyẹn.
Ọkùnrin ogun ló ń ké sí àlùjọ ní ènìyàn tó ń sùn ní tó bá ẹ̀ lẹ́rù. Jẹ́ ń kiri àmì mo ṣe máa ń kiri.
Ẹ better o, better o.
Tí bá ní kí mi àjà ní ọ̀kìn. Pàmọ́lẹ̀ kan tó kọ̀rọ̀ sí pé akatí agbáni mẹ́mọ́ àti àti ẹ̀dà tó béèrè nù. Àlùjọ ní ènìyàn tó sùn lé sì ti ba ẹ̀ lẹ́rù. Ẹ̀yin obìnrin ayé má bínú o. Mo lè jẹ́ tí mo lè mọ gidi bí ń tàkòtò. Tí mo gẹṣin lọ́sàn-án tí mo ń gbódìdí obìnrin lóru.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni. Tọ́ka tó ní máa káwọn obìnrin gidi lọ. Ọ̀gá ló ní máa gbọ́ wọn obìnrin lálùbáríkà wò. Ẹ̀gbá bóyá ká.
Bàbá.
Obìnrin kí táwa bá kàkà gàgàgàgàgà Àwàdà kì í ṣe obìnrin gidi mọ̀.
Yóò bá gà.
Nítorí pé àwàdà ní bàtà àti bí lọ́wọ́ ẹ̀gbọ́n bá dé mọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Láti sọ pé síkù ilé ọ̀jẹ̀ ọkùnrin ogun ni wá. Nítorí pé àwa náà lọ́mọ ọ̀tọ́rọ̀ ọbẹ̀ tó tó tọrọ abẹ́.
Àbí o.
Tí ìbàdí tó wà ti fún un lọ́bẹ̀. Wá fún mi ní abẹ́ tó rábẹ́ tó jẹ̀bẹ̀ lọ.
Lábẹ́. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó jẹ̀bẹ̀ lọ ní.
Ah, ó dùn jùlọ o.
Ìwọ tó bó ṣe wù ẹ̀ gan, ó máa jẹ̀gbọ́n nírun.
Bàbá o.
Ẹgbà bóyá ká.
Bàbá o.
The General Hausa Command.
Bàbá nìyẹn.
Original.
Bàbá ní bàbá wa Gaddafi.
I wish you all the best. Má bàjẹ́ lọ.
God bless you, sir. Ẹ ṣé gan ni, sir.
Àkú ọ̀sẹ̀ ìyájọ́ ṣàlọ̀ fún wa.
Àmì o, pẹ̀lú ògo Ọlọ́run.
Èyí lọ́jọ́ ìsinmi.
Bẹ́ẹ̀ni.
Àní sinmi lékún lọ́wọ́.
Àmì o.
Àní sinmi láwùn lọ́wọ́.
Àmì o.
Àní sinmi sówó lọ́wọ́.
Àmín o.
Àlùbáríkà àjọba alẹ́ ayé tiwa ní ọ̀rọ̀ wa dayọ̀.
Àmì lágbára Ọlọ́run, sir.
Ilé ayé kálukú arójú.
Pẹ̀lú ògo Ọlọ́run, sir.
Ẹ gbàgbọ́ yín ká.
Bàbá nìyẹn. Ẹ ṣé o gan ni, sir.
Gbogbo ẹranko tí ń bẹnu gbó sẹ̀. Tọ́fà yìí gbá kiri.
Bẹ́ẹ̀ ni o.
Ọmọ eke ní àgbàlagbà ní. Tọ́fà yìí gbẹ tó tọ́.
Agbára Ọlọ́run.
Àdúgbò yẹn tó ń gbé ètò yìí. Ẹ̀yin ọmọ ilẹ̀ káàrọ̀ ní ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ká fìmọ̀ ṣọ̀kan.
Bẹ́ẹ̀ ni o.
Bí Nàìjíríà ṣe rí lọ́jọ́ ti tèmi. Ìjà kọ́ yẹ ká máa jà o.
Àbí o.
Ìgbéraga kọ́ yẹ ká máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àparò kan ọ̀gá jù kan lọ àfẹ́yí tó agbórí ibi ìbátan gbórí ibi jẹ̀rí ló kọ́ sọ́ra sí i tó bá máa jábọ́ kó má lọ jábọ́ má lọ fọ́rí káwọn.
Àbí o.
So torí ẹ̀wọ̀ tó wà lókè kó sọ́ra sí i olúwo nígbà rẹ̀ tó tó kálukú wa o. Èyí tí mo wí, àwọn èèyàn ń kí mi, gbogbo yín tẹ̀ ń kí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ ni èèyàn tẹ̀ ti pọ̀ jù tó ń kí mi ní orí iṣu ẹ̀ ọ̀dọ́mọ yín ká jẹ́ ìfẹ́ máa bí tẹ̀ Ọ̀rọ̀ àti ayọ̀ lágbára.
Dọ́tà. Ẹ ṣé o gan ni, sir. God bless you.
Àyọ̀ owó yín bá tẹ̀lé àdáyọ̀.
Àmì o.
Ọ̀dàrọ̀.
Ẹ ṣé o gan ni, sir. Mommy Bisi was welcome on board Emarama. Mommy Olushola, I sight you. Thank you so much. Ìlàkọ́ ni ẹ̀pà gbóyè mi ká ń jẹ. Mi ò ẹ mọ́ra mọ̀. So, ní ohun tá à ń sọ lọ ni pé ọba ò tí ì lo ọdún kan, ìgbéraga ti dé. Ẹ̀yin aráàlú gan nígbò bá yá, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ ìfọ́tí lọ́dọ̀ ọba wàláì. Toró ti ń jẹ́ kárí sáìnì pé ọwọ́ tóun ń gbé bọ̀ yìí, èmi ọmọ líle ló fẹ́ fi wọ̀n wá. Torí kò sí rísì tí kábíyèsí máa gbà kán lu obìnrin níwájú òun. Ó máa wá dàbí ọba Ifọ̀, orílẹ̀ Ifọ̀ tí tó ní tó gbá bàbá ní bàbá létí, tó ní kí bàbá kúnlẹ̀ lójú títì. Tí ẹ bá ṣọ́ra, irú ọba bẹ́ẹ̀ lẹ́ máa ní àbí lẹ́sẹ̀ lẹ́tí ní débi pé ẹ ọ̀tẹ̀ ọ̀tẹ̀ lágbájá kan dìtẹ̀ mi ló máa gbé sórí títí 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 tí ó bá ṣọ́ra, ẹ á lọ gbá bàbá ń bàbá kan létí àbí kó dá wọn kúnlẹ̀ lójú títì, tá a máa rí pé òun náà ti jẹ ọba, kò sí tóun ò dẹ̀ lè ṣe mọ́. Wọ́n dẹ̀ ti gbàgbé pé ọba ẹ̀sìn yìí, ẹ gómìnà ló ń dàrẹ́tì wọn. Ẹ jẹ́ kí n gbé kinní kó omi tọmọ ẹ̀ tí ń gbé ń wo ẹ. Ẹ kí n gbé kinní kó omi tọmọ ẹ̀ tí ń gbé wo kinní. So òun ti gbàgbé wípé ọba àsìn yìí, gọ́vnà òun ló ń dàrẹ́tì wọn. Ibi tí gọ́vnà bá yí wọn sí náà máa yí sí, ibi tí gọ́vnà bá ní kán lọ náà máa lọ. Lẹ ṣe rí pé ọba tó lóun ọba orílẹ̀ Ifẹ̀ Nígbà tó ń ṣe gàràgàrà, tó ń ṣe gòrògòrò, tó believe pé òun ti jọba, kò sí tó wò.